ومماتي.
مركزي أفدي كروحي.
مركزي أنت طبيبي منقذي من جهالاتي.
مركزي أفدي كروحي.
لرجال يخدمون العلم في كل الجهات.
مركزي أفدي كروحي.
ويديم النصر فينا بنبي البركات.
مركزي أفدي كروحي.
مركزي أفدي كروحي.
مركزي أفدي كروحي.
استعدوا للنضال.
استعدوا للنضال.
أبا استعدوا للنضال.
استعدوا للنضال.
يا أبطال علم الدين قد آن النضال.
استعدوا للنضال.
انسيابوا في الأرض كالأشبال ومدوا لا تبالوا.
استعدوا للنضال.
علموا الناس علوما ليس يدريها رجال.
استعدوا للنضال.
مركزي جاء بعلم كعجيب المعجزات.
استعدوا للنضال.
لرجال يخدمون العلم في كل جهات.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا للنضال.
استعدوا كالأيوري.
استعدوا للنضال.
Èsì dé fún gbogbo ẹni tí ń búyọ̀ ní èṣù jàmbá. Wàhádà bayani àmà yakuluna àbílàdì lórí. Àṣetá bá nílọrin mi èṣù jàmbá èdè púpọ̀. Wà kó mutu mu fásirà ní máa kọlu àníṣọ ikú lásìlẹ̀ àlùkò. Tá a bá nílọrin ìlú kan ní jẹ́bẹ̀, ìlú bàbá wa Ṣéìkù Ádámà Abdullahi Al-Ilori, ìlú bàbá wa Ṣéìkù Kamaludini Alimufuti Ajubatu Samani, ìlú bàbá wa Ibrahim Bàbá Tùbàrí, ìlú Suleiman Jẹ́jẹ́, ìlú bàbá wa Saidi Sunkẹ́rẹ́ Murtada Alaya, bàbá wa Tukutu, bàbá wa Abubakar Adore, bàbá wa Ibrahim Bature, bàbá wa Takuti, bàbá wa Ojibara Shehu Musa Tẹ́rẹ́, bàbá wa Badmus Al-Arbaji, bàbá wa Imamu Fulani àkọ́kọ́ Yusani, bàbá wa Imamu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Torí ìjọba àsìkò, akí Ọlọ́run, Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, asalatu tó pọ̀ kọlọ́bá ní Muhammad, àwọn ará ilé ẹ̀, àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó ti lọ ṣáájú àwa àlùmọ́ nàbí tá à ń bẹ láyé lẹ́nìí. Àwa fi àsìkò yìí a fi kí gbogbo àwọn àfáà wa tó ti lọ, bẹ̀rẹ̀ látòrí Maulana Sheikh Adam, Sheikh Adam, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá gẹ̀ wọn, Ọlọ́run bá ṣe kún sinmi fún àlìjánná rẹ̀, Ọlọ́run bá ṣe fún wọn, la hawla wala quwwata illa billah. Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, àti gbogbo àwọn àfáà tó ti lọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ńlọrin wọ́n dé gbogbo ilẹ̀ Yorùbá pátá, Ọlọ́run bá kẹ́ ogun lápapọ̀. Bismillah qul huwallah, bismillah rahman rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Tàbá tí ń kí àwọn àfáà, ká máa kí àwọn tó jẹ́ òbí tí ó tarí wa síbi táàtì mọ alifu sí yàtọ̀ sí yá, táàtì mọ bá yàtọ̀ sí lamalif. Àwọn òbí wa tó bí oníkálukú wa, àwọn tó ti lọ́nu wọn, bẹ̀rẹ̀ látòrí bàbá àti ìyá tèmi fúnra mi tó ti lọ, kọ́lọ́n bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n, àtàwa tí àwọn òbí wa náà ti lọ tó jẹ́ ń pé àwọn náà ṣẹ̀wálẹ̀ tó ń dẹ̀ pàtàkì Islam, wọ́n fojú ọ̀nà wa mọ́nú Islam. Aleykum salaam àbúrò. Wọ́n fojú ọ̀nà wa wọnú Islam. Akí àwọn òbí yìí, kọ́lọ́n bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Wáyé tó bá sí ọlọ́njọ́ dá èyí tó fi sílẹ̀, ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìyẹn làwa ọmọ tá à ń ṣe Islam.
Kọ́lọ́n ṣíjú àánú ẹ̀wọ̀ gbogbo wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn náà, mo wá fi àsìkò yìí kí gbogbo àwọn ilé àwọn àfa pàpàtà, láwọn ilé àfa tó jẹ́ ń pé àwọn ọmọ wọn ń rólé lẹ́yìn wọn, tí a mọ̀ sí àwọn khalifa, àwọn tí ó rólé lẹ́yìn àwọn àfa, láti ibi tó ti bẹ̀rẹ̀, tó jẹ́ ilé Sheikh Adam, Baba Mudir Markaz, hafizahullah wa ra'a. Àánú Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara tí Ọlọ́run bá máa ṣe fún ẹrú ẹ̀ tí kì í fi ìdààmú kankan kàn án, tí kì í fi àìsàn kàn án, kọ́lọ́run bá ṣe fún wa. Tá bá ṣe ń wọlé, bá ṣe program rẹ̀ dáadáa. Mo kí brother wa láti South Africa, brother Zikrullah. Ẹ bá share program of everybody the same way we shared it the last time. Ẹ jẹ́ share báyìí náà kó tún rìn débi tó yẹ kó dé pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá Mudir Markaz, ìfarabalẹ̀ tó pọ̀ Ọlọ́run bá ṣe fún wọn. Iṣẹ́ bàbá wọn tó mú dání, Ọlọ́run ní jó dàrú. Ọlọ́run ní jẹ́ kí gbogbo àwọn tó ń retí àti rẹ́rìn wọn rẹ́rìn rín lórí wọn. Ọlọ́run ní jẹ́ wọn rẹ́rìn rín lórí wọn, torí àṣeyọrí wọn lórí Markaz, ìbànújẹ́ ló jẹ́ fẹ́lòmíì, torí ń tọ̀ wọn, àwọn èèyàn ò fẹ́ kí ó ní progress. Wọ́n wò ó pé àwọ̀ tó fẹ́ ṣe, àwọ̀ bó ṣe fẹ́ ṣe. Alhamdulillah, Ọlọ́run ń fún wọn ṣe. Ọba tó dẹ̀ ń fún wọn ṣe náà, òun ló rán wọn ṣẹ́, tí ò sí ẹ̀dá kankan tó lè gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Wàláhì, tí ò sí ẹ̀dá kankan tó lè gbaṣẹ́ yẹn lọ́wọ́ wọn, torí pé kí ni? Iṣẹ́ tọ́lọ́run bá gbé fún yàn, kò sẹ́dá kan tó lè gbàdàn lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá náà ní máa dúró ti irú ẹni bẹ́ẹ̀ tá máa wá ṣiṣẹ́ yẹn lọ, á wá dàbí pé kódà pé nìkan tẹ̀sí rẹ̀ rí, á máa wá dán. Ọlọ́run ọba ló máa ṣe bẹ́ẹ̀. Kọ́lọ́run bá gùn wọn lẹ́mìí, Ọlọ́run bá fún wọn láṣẹ pé iṣẹ́, àlàáfíà tó pọ̀, ìfarabalẹ̀ tó pọ̀, ìjẹ́rí ọ̀sẹ̀ àwọn ọ̀tá tó pọ̀, kọ́lọ́run bá ṣe fún wọn. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn náà, àwọn ilé àwọn àfáà, gbogbo àwọn àfáà tó wà nílẹ̀ Yorùbá pátá, bàbá Kamaluddin Al-Adabi, kọ́lọ́run bá ṣàánú lé àwọn náà. Khalifa àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá gùn wọn lẹ́mìí, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run má dààmú wọn, Ọlọ́run má ní wọn lára. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ mọ̀yànmọ̀yàn, tẹ̀jẹ́ àwọn àfáà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Ọlọ́run mọ yìí, Ọlọ́run mọ yìí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní ẹ̀yin tó jẹ́ pé ala siratal mustaqim àti ala sirik, ẹ wà lórí òdodo àtọjú ọ̀nà tó tọ́ tó mọ́, tẹ́ẹ̀sí lórí zulmi, àbí zulmi lábẹ́ pé ní àbòsí, tẹ́ẹ̀sí lórí ibẹ̀, tó jẹ́ pé lórí òdodo lẹ́wà. Tọ́lọ́n bá mú wá ẹ̀rí bẹ́ẹ̀ tí mú wá ẹ̀gbà ká mú. Òkí gbogbo ẹ̀yin náà bẹ́ẹ̀, Ọlọ́run bá dúró ti gbogbo yín o, Ọlọ́run ní dààmú yín o. Torí ibi tá a lọ ayédè ń sìn, tọ́lọ́n bá ti rí pé ẹnìkan ń da agbádá bolẹ̀, àbẹ́nìkan ń wà kí n bá ńlá, wọn rí láàfáà, wọn tẹ̀rí lẹ́ni Ọlọ́run gan, wọn sì máa ń pọ̀ tọ̀tọ̀ níbi tọ́lọ́run pamọ́ sí lára èèyàn. Ẹlòmíì ẹ lè máa wò ó kó máa ṣe bí ìwèrè, wàláhì, Ọlọ́run ni máa bẹ lára ẹ̀, Ọlọ́run ni máa bẹ lára ẹ̀, billahi alazim. Tẹ́yìn òdẹ̀ nímọ̀ ló fà tọ́pọ̀lọpọ̀ máa fi ń ṣe Ọlọ́run lára àwọn èèyàn nílé ayé nìyẹn. Bí mi ṣe wà, èmi ń fojú di èèyàn, wàláhì, àfẹn tó bá tẹ̀mí mọ́lẹ̀ ni màá tó gbá nǹkan mọ́lẹ̀ lórí. Tó bá tẹ̀mí mọ́lẹ̀ nìkan ni màá gbá nǹkan mọ́lẹ̀ lórí, ṣùgbọ́n tó tẹ̀mí mọ́lẹ̀ tó ń bá tiẹ̀ lọ, màá máa pọ́n ilé. Wàláhì alazim, kò bá jẹ́ àbúrò mi, máa ń pọ́n ní kálukú wọn lé, àbí tó bá fẹ́ sọ pé òun fẹ́ òun tí òun fẹ́ yàtọ̀. Billahi alazim, bọ́lá ṣe ṣẹ̀dá tèmi nìyẹn. Alhamdulillahi rabbil alamin. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ lórí investigation tí mo ní mo fẹ́ tọwọ́ bọ̀ nípa ilé Ayílára àti Ògbómọ̀ṣọ́ àti àfáà Tọ́lẹ́à, lórí ọ̀rọ̀ ìmáàmù wọn tó ń jẹ, tó wá di pé ó di awuyewuye débi pé àwọn ilé Ayílára wá sọ pé àwọn ò mọ ẹni yìí rí o, ó wá jí identity àwọn ni o. Ẹ gbọ́ dáadáa, ọwọ́ àìjáàkì tó jẹ́ òye ìdílé àwọn ni o, òye ilé wọn tó yẹ kán jẹ́ àsìmá ìlú Ògbómọ̀ṣọ́, pẹ́ni tó jẹ́ yìí kò tọ́ sí, kì í ṣe ọmọ nílé àwọn, tó sì ń request paternity ìmáàmù yìí, tó sì jẹ́ pé kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Tó bá ṣẹlẹ̀ sẹ́bì tèmi, tẹ́nìkan wá láti ibìkan tá a mọ̀ rí, tó lóun fẹ́ jọba nílé mi, nídìílé mi, nínú ẹbí mi, èmi máa kọ́kọ́ dìde tí máa kọ́kọ́ sue ẹni yẹn. Tí bá sue ẹ̀ tán, ẹ jẹ́ á pàdé court, then we continue from there. That's just it. But ìgbà tá a lọ ayé débi pé ayé káwọn èèyàn ródòdó kó lè dákẹ́, kó lè máa wòyàn, kó máa ba ilẹ̀ jẹ́, tá lọ ayé dé nìyẹn.
Ló fà tó jẹ́ pé ó rọ àwọn ẹlòmíì lọ́rùn lára àwọn tó jẹ́ olówó láti support ìbàjẹ́, la máa kún ẹni tó bá ń ṣèbàjẹ́ lọ́wọ́. Ọlọ́run ọba òsì dẹ́ni bẹ́ẹ̀. Ò bá jẹ́ gbọ́n mi, ò bá jẹ́ ọmọ ìyá mi, tí má fi lè rí pé ìbàjẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀, ọ̀tẹ̀ o, ọ̀tẹ̀ o, wàláhì lazim, ọ̀tẹ̀, wàláhì ọ̀tẹ̀. Alhamdulillahi, Ọlọ́run dẹ̀ ti fún mi ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá, ṣọ́sẹ̀ tó kọjá náà ni, bẹ́ẹ̀ ni, níjọ́ Sunday kọ́ nìyẹn tí a gbọ́ audio àwọn tí mo ní mo pè àwọn ọmọ ìlú Òṣogbo, nítorí àná Ọlọ́run ọba tó ní Alukurani, tó ní Islam, ó ní in ja'akum fasiqun binnaba'in fatabayyanu. Ó ní tẹ́ bá gbọ́rọ̀ látọ̀dọ̀ ẹni tó jẹ́ fásik, torí gbogbo ń tà ń gbọ́ láti jẹ́ ó fẹ́ máa jọ ọ̀rọ̀ munafiki tí ń mú ọ̀rọ̀ wá níbi tí ó fẹ́ máa dàrú somehow, tó jẹ́ pé oríṣiríṣi narrative náà ń show wa lórí social media, àwọn bloggers and other people náà bẹ̀rẹ̀ sí ń fẹ́ máa blog ẹ pé every one of them ní pé, ah, ìmáàmù yóò wọ́n fẹ́ bá jà ní, wọ́n fẹ́ bá súnà jà ní. Subhanallah, àbòsí ò kì í rìn jìnnà. Ó lè gbéra pẹ́, ṣùgbọ́n kò ní rìn jìnnà tá a fi wó tọ́rọ́ lọ́wọ́n ò fàbòsí. Wala yazidu zalimina illa khasara. Ẹ gbọ́, alábòsí sì ní Kùránì yóò ní wúlò fún wọn, yóò máa ṣì wọ́n lọ́nà ni, kàbí kó padà báyé wọn jẹ́. Ìyẹn Kùránì, ẹni tó bá ń ké tó tún ń lọ àbòsí pẹ̀lú ẹ̀, yóò ní problem wájú Ọlọ́run ọba àti lójú ayé ẹ̀, lójú àwọn èèyàn gan. Èmi sì pé àwọn méjì tí mo pè kọjá, a sì gbọ́ audio wọn. Èyí tí màá play sìn, àwọn tọ́rọ̀ kàn gangan tó jẹ́ ilé ayé lára. Ẹ gbọ́, àwọn tọ́rọ̀ kàn gangan, ẹ bá ń share program yẹn dáadáa, ẹ bá ń share sí gbogbo àwọn ibi tẹ́ share sí last time. Bọ́lá Alíwòye, mo kí aleykum salam. Mo kí gbogbo àwọn táwọn wọlé wa pátá. Mo lè má lè ráyè máa kí gbogbo wa bọ̀, mo fọlọ́run bá bẹ̀ wá, mo bá ń gbọ́ mi dáadáa. Gẹ́gẹ́ mo ṣe sọ pé èyí tá a fẹ́ gbọ́ lé ní nílé Ayílára gangan leléyìí ti wá, tó sì jẹ́ spokesperson wọn ni mo bá sọ̀rọ̀, and I spoke with him over an hour. Ògbómọ̀ṣọ́ náà mo sọ̀rọ̀. Ṣé mo ní Òṣogbo ń sin ni? Irọ́, Ògbómọ̀ṣọ́ ni, Ògbómọ̀ṣọ́ ni. So tí mo dẹ̀ sọ pé ẹni tí mo bá sọ̀rọ̀ yìí, inú ilé gangan lòun ti wá, tó dẹ̀ mọ everything, ó mọ wúlẹ̀wúlẹ̀ everything lórí ọ̀rọ̀ ìmáàmù wa, Ìmáàmù Tọ́lé àyè. So mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ ní mo ti record wọn everything, máa play fáwọn èèyàn. Ẹ ti gbọ́ tọ̀sẹ̀ tó kọjá. Mo fẹ́ ṣe nǹkan lénìí, èmi gan ti gbàgbé. Gbogbo apáta tẹ́fẹ́ gbọ́rọ̀ yìí, yóò wù mí. Arábìnrin, mo fẹ́ mú pen mi ni o. Yóò wù mí, gbogbo apáta tẹ́fẹ́ gbọ́rọ̀ yìí, kí á mú pen àti biro wa, àbí kí wọ́n pè, kí á mú pen àti ìwé yín, ẹ mú pen àti pépà yín, kí ẹ máa note àwọn nǹkan kan lẹ̀. Gbogbo àwọn tá a gbọ́ ètò kọjá lọ́sẹ̀ tó kọjá, yóò wù mí kẹ́ mú pen and paper yín, gbogbo ohun tí ẹni yìí bá sọ, kẹ́ máa note ẹ̀ down, kẹ́ máa lọ ṣe kí ló ń pè é, ẹ lọ compare pẹ̀lú táwọn tó sọ̀rọ̀ kọjá lọ́sẹ̀ tó kọjá sọ, àtàwọn point tó jẹ́ pé a máa ní láti deliberate lé lórí àwọn audio tó fẹ́ play yìí. It's gonna take us an hour and 39 minutes, inshallah. So tí wọ́n lè ní play ẹ̀, mi ò ní sọ anything torí mi ní fẹ́ kó wà distractive, you understand? Mi fẹ́ kó wà distractive tó jẹ́ pé kò ní wá easy fáwọn tó fẹ́ nídìí láti lò ó. And again, ó tún máa ó possible kí n pause ẹ̀ láwọn àárín kan láti play àwọn fídíò kan fi ṣe ẹ̀rí àwọn ọ̀rọ̀ kan tó bá sọ, ọ̀ níbi ọ̀rọ̀ míì tó bá sọ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nínú ẹ̀, ó lè ṣẹlẹ̀ ńbẹ̀. So inshallah, a bẹ̀rẹ̀ báyìí bí bismillahir Rahman rahim. Gbogbo apáta, mo fẹ́ ká farabalẹ̀. Gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, àwọn ọmọ máa wò láti bẹ̀rẹ̀ later, ṣùgbọ́n àtàwọn tí ń wọlé ń ṣe bá ṣe ẹ̀ jáde fáwọn èèyàn kan rí, so that wọ́n á lè understand pé tí mo ní mo fẹ́ play lọ́sẹ̀ yìí o, ní Wednesday tí mo promise wa, òun ni mo play o. Kọ́lọ́n ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa. Òdodo lèmi máa dúró lórí, mi ò ní síndìí ìmáfigbá kan bọ̀ kan nínú. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé nígbà míì tí máa tẹnu bọ̀ ọ̀rọ̀ kan tí máa ń sọ wọn like tí máa ń ṣe, because wọ́n expect mi kí n máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ lórí social media. But I'm a kind of person, the way I was created is different. Tí bá ti rí nǹkan, tí bá ti rí pápò sí náà fẹ́ ṣe lé lórí, pàápàá jùlọ ìgbà tó ti involve baba Mudir Markaz lórí ọ̀rọ̀ ìmúlẹ̀ ti tẹ́ ẹ ti dá wàhálà alẹ̀.
Ẹ bá ti involve bàbá yẹn tẹ́lẹ̀, ó ṣe ń da, torí èmi mọ̀ pé bàbá yẹn ò sí lórí àbòsí, ṣùgbọ́n kẹ́ máa involve wọn ní nǹkan tí ó kàn wọ́n yẹn, èmi ò ní gbà, màá dìde lé lórí, torí ẹni tó bá mọ iyì wúrà làátà fún. Ẹ gbọ́, Markaz kì í ṣe àyè tèmi adákẹ́ tẹ́nìkan sọ̀rọ̀ sí tí màá dákẹ́. Like I said, army reserve ni mí fún Markaz, fún Sheikh Adam, fún Islam, inshallah. Ìwọ tí ò bá dùn mọ́, tó bá ń wọ̀n nǹkan sọ lẹ́yìn mi, ìpàkọ́ ò lè gbọ́ ṣùtìlẹ̀ mi, orí ẹlẹ́gàn ló dàrú. Bismillah, ẹ jẹ́ á gbọ́ láti ẹnu ẹni tí ó jẹ́ representative ilé Ayélára.
Assalamu alaikum.
Hello?
Náà, Prince Hasan.
Naam.
Ẹ káalẹ́ sà.
Ẹ̀ka lẹ́sà o.
Náà, èmi náà pè yín lẹ́ẹ̀kan tẹ ní tí máa ṣe díẹ̀ kí n pè yín padà. Orúkọ tèmi ní Ridwan
Bẹ́ẹ̀ ni, wà ní orí báàkì ní táìmù yẹn ni.
Ok, ṣe ẹ ti fún báyìí?
Bẹ́ẹ̀ ni.
Alhamdulillah. Ọlọ́run tó ṣe ń bí lọ dúpẹ́. Alhamdulillah. Náà, nípa ọ̀rọ̀ tí mo torí ẹ̀ pè yín, Al-Qur'ani ló ní kí á wádìí òdodo, kí á wádìí ọ̀rọ̀ tá a bá gbọ́. You understand? Nípa bí ìwádìí tèmi, pàápàá jùlọ ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń padà ń di pé ó involve, ó sì ń lọ lórí agbọ́nrin ìjẹ́ mùsùlùmí àti Ìsìláàmù lórí tó pa gbogbo ọ̀pọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó ti fẹ́ máa di ọ̀rọ̀ blackmailing, tó fẹ́ máa involve mọ́tò Markaz, ní pé àwọn ẹlẹ́ni tó fẹ́rẹ̀ dá kùpù lẹ̀ lórí nǹkan tí ó ṣẹlẹ̀, ló fà á tí mo wá bẹ̀rẹ̀ sí wádìí tèmi láti ṣèwádìí lórí bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi pé mo fi wá bẹ́ brọ́dà kan sọ̀rọ̀ nígbà tí mo post message jáde pé mo fẹ́ bá àwọn Ògbómọ̀ṣọ́ indigene sọ̀rọ̀ láti wádìí báwọn lọ̀rọ̀ yìí gan ṣe bẹ̀rẹ̀, ìbò ló dé, ìbò ló ń lọ, káwọn èèyàn lè mọ̀ òótọ́ ọbẹ̀ gan-an, báwọn làáfàá tọ́lé á ṣe jẹ́ sí ilé ayé lára, báwo ló ń lo Ògbómọ̀ṣọ́, ṣé ipò tán gbà yìí ó tọ́ sí wọn ni àbí ò tọ́ sí wọn, báwo lè ṣẹlẹ̀ gan tó fi wá di pé wọ́n ń kó lórí wọn bọ́ sórí ẹlòmíì, débi pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi lórí social media. Ló fà tí mi sọ pé màá gbìyànjú láti bá ẹbí Ayélára kan ẹyọ kan tí má tẹ̀lé kí n bá wọn sọ̀rọ̀, mo fi gẹ́ẹ̀tì nọ́mbà yìí. So inshallah, ìjọba mi dárúkọ yín fáwọn èèyàn, kí ẹ bá mi ṣe àlàyé ní ìwọ̀nba àsìkò tí Ọlọ́run bá fi gbà yín láyè, inshallah. Bismillah.
Mo bí pé ẹ̀rín rí kọ́pì.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, gbàgbé láti kọ́kọ́ sọ fún yín pé inshallah mo ti fẹ́ máa gba record báyìí.
Okay.
Now.
Báwo lẹ́yìn ṣe jẹ́, irú iṣẹ́ wo lẹ́yìn ṣe?
Now, actually, orúkọ tèmi ni Ridwan Abọlọ́rẹ́. Mo sì jẹ́ nìkan tí tó fẹ́ràn òdodo, tí ò fẹ́ ká darọ́ pọ̀ mọ́ òótọ́.
Naam.
Gẹ́gẹ́ bí Al-Qur'ani ti sọ fún wa, ká má darọ́ pọ̀ mọ́ òótọ́, ká má sì fi òótọ́ pamọ́ tá a bá mọ̀, ní Suratu Baqara, Quran chapter 2 verse 42. Ìyẹn ni tèmi mọ̀ọ́mọ̀ gbéra mi kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n pè kíní kan ní army reserve nínú àwọn soldiers. Army reserve Ìsìlámù lè ní fira mi ṣe tẹ́nìkan kan yàn mí, pàápàá jùlọ fún Markaz àti àwọn kan tó bá fẹ́ talu Markaz àti Islam, torí mi ò fẹ́ ọ̀rọ̀, mi lè fẹ́ kí èèyàn máa da òótọ́ pọ̀ mọ́rọ́ àbí kí èèyàn máa ṣe àbòsí, èmi ò lè fẹ́. Tọ́ tèmi dúró lé lórí nìyẹn náà.
Okay. Èyí tó jẹ́ kí n béèrè báyẹn lọ́wọ́ yín, òun ni pé oríṣiríṣi àwọn èèyàn ni a fi grant interview pẹ̀lú, tó jẹ́ wípé wọ́n kàn gba interview yẹn, wọ́n kàn gba ọ̀rọ̀ ẹnu wa without taking any step tí ó dẹ̀ ní ìtumọ̀ kankan tó máa ṣe.
Náà.
That is why tó jẹ́ pé individual organization or individual person tó bá ní òun need information, a máa ń invite wọn pé you have to come down, ká mọ̀ ẹ́, kí wọ́n kẹ́yìn yẹn náà dẹ̀ mọ̀ wá, ká mọ irú iṣẹ́ tó ń ṣe, ká mọ irú èèyàn tó jẹ́. Ó kàn ṣe pé ìwé kàn mọ́ sọ̀rọ̀ ọ̀dálẹ̀ lásán tí ò ní nǹkan kan.
Bẹ́ẹ̀ni, wọ́n tún ọ̀rọ̀ kan wá.
Ìdí nìyẹn tí mo fi ń béèrè lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni, ó ṣe kókó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Ìlú ìlẹ̀yìn tí ń bá mi sọ̀rọ̀ báyìí?
US mo ti ń sọ̀rọ̀. Mo lè jẹ́ nìkan tó wà lórí Facebook. US mo wà báyìí.
Kílẹ̀ pé?
US.
US ló ti ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀sùn mọ́ pé Nàìjíríà nọ́mbà ní nọ́mbà tí ń bá mi sọ̀rọ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni, nítorí mo lo Bus Revolution tá máa fi ń call international ló fà ló fi ń gbé Nàìjíríà nọ́mbà wa. Country tí wọ́n bá ti fi ń pè, nọ́mbà abẹ ló máa choose láti fi display fún ẹni tá a bá ń pè, láti fi secure privacy nọ́mbà tiwa gangan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn pẹ̀lú app yẹn. Bẹ́ẹ̀ ni sà.
Well, ẹni tí ẹ pè,
Náà.
èmi ni Prince Hasan. Èmi ẹni tẹ́ ẹ pè yìí tó ń bá yín sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi ni Prince Hasan Abdulkareem Ayilara tí mo jẹ́ spokesman fún ìdílé Ayilara lóògùn Ọ̀ṣun bíbáyìí.
Inshallah.
Now, lórí ọ̀rọ̀ tí ẹ béèrè, mi ì mọ direction bí tẹ́ ẹ fẹ́ kí n lọ. Tó wáyé pé the kind of question bá wà tẹ́ lè choose, because kó bá di pé màá máa deviate, because ọ̀rọ̀ tó kẹnu ni ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó kẹnu ni.
Ok, ẹ já ṣe báyìí.
So èyí tẹ́ bá fẹ́ kí n lọ.
Náà.
Yes.
Ẹ já ṣe báyìí. Èyí tó wà very important ni pé àwọn ọmọ àkọ́kọ́ ni pé mi ò mọ bó ṣe ń select àbí elect imam ní ìlú Ògbómọ̀ṣọ́ ṣáájú kó tó dìgbà tí imam Tọ́líà wá di imam, you understand? Nígbà tó di imam tán la bẹ̀rẹ̀ sí ń gbọ́ oríṣiríṣi wípé àwọn kan gbà wọ́n wọlé, àwọn kan gbà wọ́n wọlé, débi pé wá padà wá ń kẹnu ọ̀rọ̀, débi pé nǹkan wá ń gbọ́ ni pé kò tẹ̀ kí ń ṣe ọmọ ilé ayé rárá rárá, bí pé wọ́n wá ṣe nǹkan ń pè ní identity theft ní tí a rí tó fẹ́ẹ̀ bọ́ sí pọ́n ṣe yẹn.
Pàápàá.
Ìyẹn ló wá ń yẹ̀ mí lẹ́nu pé ṣé ó possible ṣá? Ṣé wọ́n consult àwọn ilé Ayílára tẹ́lẹ̀ ni kó tó di pé ìmáàmù Tọ́lé wá di ìmáàmù lé wọn lórí, tó sì jẹ́ pé position yẹn ilé wọn lónìí? Kí ló fà á? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Wọ́n á fi béèrè lọ́wọ́ àwọn.
Alhamdulilayi rabbil alamin.
Naam, bismillah.
Náà tọ ẹ lè record mi sìn.
Naam.
Ẹ alhamdulilayi rabbil alamin. Nílùú Ògbómọ̀ṣọ́, ilé ìlà fi jẹ ìmáàmù l'Ògbómọ̀ṣọ́.
Ilé, naam.
Gẹ́gẹ́ bí òun ṣe yàtọ̀ sí, yes, gẹ́gẹ́ bí òun ṣe yàtọ̀ sí àwọn ìlú tó kù nílẹ̀ Yorùbá. Tí ẹ bá lọ sí ìlú tí wọ́n ń pè ní Ẹdẹ, ìdílé mẹ́fà òun ló ń jẹ ìmáàmù ní Ẹdẹ. Ìdílé mẹ́fà ló ń jẹ ìmáàmù ní Ẹdẹ. So tí mo dẹ̀ mọ̀ dáadáa nílùú Ẹdẹ. Tí ẹ bá lọ sí ìlú tí à ń pè ní Ọ̀fà, ìdílé ni wọ́n fi ń jẹ ìmáàmù náà níbẹ̀. Bó ṣe jẹ́ wípé ìdílé kan, ìdílé ẹyọ kan péré òun ló ń jẹ ìmáàmù ní ìlú Ọ̀fà. Ìdílé tó wà ní ìlú Ọ̀fà yẹn tí wọ́n jẹ ìmáàmù bẹ́ẹ̀, wọ́n ní ká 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 a lè pè ní lineage
Lineage náà.
tí wọ́n fi ń jẹ ìmáàmù níbẹ̀. Bákan náà, ìlú Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ìmáàmù tán yìí, the similar case náà ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Wọ́n ní ilé tó ń jẹ ìmáàmù nílùú Ọ̀yọ́. Ilé Akéwùgbẹ̀rú wà níbẹ̀ lọ́yọ̀ọ́. Ilé Àjókìdẹ̀rọ̀ wà níbẹ̀ lọ́yọ̀ọ́. But méjèèjì tí mo dárúkọ yẹn, Akéwùgbẹ̀rú ni o, Àjókìdẹ̀rọ̀ ni o, the same ilé kan náà ni, but káà wọn ló kàn yàtọ̀ ọ̀tọ̀ síra wọn níbẹ̀ yẹn. Bákan náà, bó ṣe wá rí yẹn, tẹ́ ẹ bá lọ sí ìlú Ìbàdàn, àwọn náà ní culture tí wọ́n fi ń jẹ ìmáàmù ní Ìbàdàn. Láì méjì ni wọ́n fi ń jẹ ìmáàmù ní Ìbàdàn, bí ìgbà wọn bá ń jẹ ọba ní Ìbàdàn ni. Ẹ rí i pé ní Ìbàdàn, àwọn kan wà tó jẹ́ wípé láì tiwọn, Bí àwọn bí ológun, bí balógun, bí irú nǹkan yẹn wà bẹ́ẹ̀. Àwọn láì kan náà tó wà tó jẹ́ pé kí ni orúkọ wọn náà, láì méjì ṣáà ni wọ́n máa fi ń rotate oyè Ìbàdàn. Báà náà wọ́n ṣe rotate ẹ̀ ní in terms of Muslim culture lọ́dọ̀ tiwọn. Ìmọ̀mù wà wọ́n ìbí ìmọ̀mù wà, bí wọ́n ṣe tẹ̀léra wọn lọ nìyẹn. Lọ́dọ̀ tiwọn, tí ìmọ̀mù bá já láìsí, tí ìmọ̀mù bá kú, automatically ẹni tó jẹ́ náà ìbí òun ló take place. Tó bá ti move láti náà ìbí yẹn tó move sí oyè ìmọ̀mù, ẹni tó tẹ̀lé òun máa move sí náà ìbí. So ìlú kọ̀ọ̀kan ìlú ní custom ẹ̀. Nílùú Ògbómọ̀ṣọ́ ń bì, ìdílé mẹ́fà ilé oúnjẹ ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́. Ìdílé alákọ̀ọ́kọ́ òun là ń pè ní ìdílé Abógundé. Àwọn ni first chief imam house l'Ógbómọ̀ṣọ́. Lẹ́yìn wọn, ilé kan tá à ń pè ní ilé lèmọ́mù lókè odò ní Mọ̀ṣífà. Àwọn náà lórúkọ tí wọ́n ń jẹ́ o, ṣùgbọ́n bí àwọn jẹ ìmọ̀ọ́mù ìní wọ́n kéde orúkọ sí ilé ìmọ̀ọ́mù o. Àwọn náà lórúkọ tí wọ́n ń jẹ́, kì í ṣe pé ilé ìmọ̀ọ́mù ni wọ́n ń jẹ́ láti ìpìlẹ̀. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Mọ̀ṣífà tí mo dárúkọ yẹn, ilé kan tá à ń pè ní ilé Adún.
Adúin, naam.
Ilé Adún. Adún tí mo sọ yìí, ó wà ní àdúgbò kan tá à ń pè ní Fàjà l'Ógbómọ̀ṣọ́. Lẹ́yìn ilé yẹn, ilé ẹlẹ́ẹ̀kẹrin là ń pè ní ilé Báńgọ́. Ilé Báńgọ́ yìí, àwọn náà ní wà ní eré kan tá à ń pè ní Ìsàlẹ̀ Ọ̀rá mọ́ Ìta Lásà l'Ógbómọ̀ṣọ́. Lẹ́yìn ilé yẹn tó jẹ́ lẹ́ẹ̀kẹrin yẹn, ilé kan ilé Ayílára. Lẹ́yìn ilé Ayílára, ìlọ kan ilé tá à ń pè ní ilé Aláwìyé. Ìdílé mẹ́fẹ̀ẹ̀fà yẹn ní ìdílé tí ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Initially níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìdílé mẹ́rin ni. Ìdílé mẹ́rin ìní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àwọn the first four tí mo dárúkọ yẹn, ilé Abógundé, ilé Adún, ilé Ìmọ̀ọ́mù Mọ̀ṣífà, ilé Adún àti ilé Bangọ.
Mashfa, yeah. Adúin. Bango, naam.
Àwọn ni wọ́n ń jẹ ìmọ̀ọ́mù yẹn níbẹ̀rẹ̀.
Initially, yeah.
Tí wọ́n bá ti yan ìmọ̀ọ́mù láti ilé kan, tẹ́gbìn yẹn bá ti lè kú, wọ́n á múfẹ̀ lọ sí ilé tó lẹ́sìn ni. Bẹ́ẹ̀ àwọn ìdílé tí mò ń sọ yìí, lẹ́yìn ilé Abógundé tó jẹ́ first chief imam, gbogbo ilé yòókù pátápátá, gbogbo ilé yòókù pátápátá, nǹkan fíìmù ni wọ́n ṣe. Láti ìpìlẹ̀, nǹkan fíìmù ni wọ́n. Láti ipò nǹkan fíìmù yẹn ni wọ́n ti metamorphose lọ sí ipò imam.
Masha Allah.
Títí wọ́n ṣe ń rotate láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn nígbà náà lọ nípìlẹ̀. Nígbà tó di 1903, 1903, bàbá wa tó ń jẹ́ Mahmood nílé Ayílára, wọ́n di mùfọ́síù. Wọ́n dẹ̀ ṣe mùfọ́síù yẹn títí wọ 1917.
Allah akbar.
So 1917 yẹn tí wọ́n ṣe mùfọ́síù yẹn dì, wọ́n ṣàfù gbogbo ilé mẹ́rẹ̀ẹ̀rin tá a pè ní ilé ìmọ̀ọ́mù lálákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n tó di 1903, bàbá tó ń jẹ́ Mahmood Ayílára yẹn, he became the chief imam.
Ìyẹn bàbá wa tó jẹ́ Mufasir tẹ́lẹ̀.
Yes.
Wọ́n di imam ní 1917.
Ta lè pè ní màmá àkọ́kọ́ nílé Ayílára.
Before that, ìmáàmù àkọ́kọ́ nìyẹn nínú ilé Ayílára. Kó tó di 1917 tí wọ́n sọ wọ́n di ìmáàmù yẹn, ilé tó wà lórí oyè before that 1917 yẹn ní ilé ìmáàmù ní Mọ́ṣífà. So bàbá tó jẹ́ ìmáàmù nílé wọn, bàbá yẹn ó àgbàdé. Bàbá yẹn sick tí ò lè lọ sí júmọ́ àmọ́.
Júmọ̀ àmọ́, naam.
Bàbá tó wá jẹ́ mùfásírù rẹ̀ tí í ṣe bàbá Mahmood Ayílára tó jẹ́ ìmáàmù alákọ̀ọ́kọ́ ní Ayílára. Mọ́ṣífà yẹn, bàbá yẹn ní láti kó wútúbà. Bàbá yẹn ní láti kó wútúbà lé bàbá Mahmood Ayílára yẹn lọ́wọ́ pé kọ́ lọ́mọ báwọn ṣe ìmáàmù.
Ayé mi ni àdá.
So kí lè ló fà á tí wọ́n fi kó wútúbà lé wọn lọ́wọ́? Relationship wà láàrin wọn in the sense that bàbá Mahmood tó ń ṣe mùfásírù yẹn, àfàgbà tí bàbá yẹn wà, àáfà ni bàbá yẹn, ni bàbá Mahmood Ayílára yẹn jẹ́ fún ẹni tó jẹ́ ìmáàmù yẹn nígbà yẹn lọ́wọ́.
Allahu akbar. Àfáà ni bàbá Ayílára tó jẹ́ ìmáàmù àkọ́kọ́ ní Ayílára. tó sì jẹ́ mùfásírù fún bàbá yẹn gbà yẹn.
Yes, fún bàbá
Àfáà ló jẹ́ fún bàbá ìmáàmù yẹn.
Yes.
Allahu akbar.
Exactly. So instead tó yẹ kí bàbá ìmáàmù yẹn, because nínú kọ́sọ̀mù ìmáàmù yẹn ni pé tí ìmáàmù ò bá ti ráyè, wọ́n gbọ́dọ̀ nínú ìbí nínú ilé wọn yẹn gangan tó yẹ pé òun náà lọ rẹsẹ́ẹ̀tì bàbá yẹn.
Nínú ilé ẹni tí ìmáàmù wà yẹn gangan tí ì ṣe ilé mi.
Níbi ilé tí ìmáàmù yẹn wà. Exactly. But nígbà tí ò sí ẹni tó competent àbẹ́ni tó wà reliable tí bàbá yẹn fọkàn tẹ̀
nípa mímọ̀ àti reliability náà.
Nígbà náà lọ́wọ́, yes, ìní wọ́n fi gbé tíra fún bàbá Mahmood kíkọ́ lọ mú báwọn kí ìrùn lọ́dún náà lọ.
Allahu akbar.
Tí bàbá Mahmood Ayílára bá dẹ̀ kírun tán, wọ́n ó padà sí Mọ́ṣífà láti lọ jábọ̀ fún ẹni tó bẹ̀ wọ́n ṣẹ́ nígbà náà lọ. But nígbà tó di 1917, bàbá wa Afọlábí Oyèwùmí Ajagungbadé the second, ìyẹn wà lórí oyè nígbà náà lọ́hùn.
Àwọn oníṣẹ́ gbà náà.
Òun ni Ṣọ̀ún gbà náà lọ́hùn. Ajagungbadé the second ìyẹn. So bàbá yẹn wà tí bàbá Ìmúmọ́ṣọ́ àti bàbá Mahmood yẹn sojú fún tó kú tán. Bàbá Ṣọ̀ún gbà náà lọ́hùn, òun ló fi bàbá Mahmood Ayílára jẹ ìmáàmù ní 1917.
Bí lẹ́ka àwọn ṣe wọlé nìyẹn.
Nígbà tó di 1907, yes, wọ́n ṣe wọlé nìyẹn. Ilé Ayílára kì í ṣe ilé ìmáàmù nípìnlẹ̀.
Nípínlẹ̀ náà.
1917 ni bàbá yẹn wọlé. Ìgbà tó lè wọlé, àwọn ṣẹ̀wọ̀n kó ti ní rotation, ó ti ní bọ́n ṣe ń rotate ẹ̀ láti ìpìlẹ̀. Àwọn ilé tó máa kàn lẹ́yìn wọ́n ṣe fa ìnílé adún nígbà náà lọ. But bàbá Mahmood ti wọlé síbẹ̀ yẹn ń sìn. Wàhálà ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn tó di ìjà. Wípé lẹ́yìn wọ́n ṣìfà, àwọn ìmọ̀ gbọ́dọ̀ kàn. Ṣùgbọ́n ọba ló ní ìlú. Ẹni tó bá dẹ̀ wu ọba lọ́ba máa ń fi sípò yẹn. Bí wọ́n ṣe sọ ni bàbá Mahmood wọlé nìyẹn.
Àsìmọ́ àkọ́kọ́ ilé Ayílára.
Àsìmọ́ àkọ́kọ́ ilé Ayílára. Àwọn ilé adún tọkàn yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ilé wípé àwọn ò ní gbà. Débi pé Ẹ̀mọ̀ àwọn ará jọ wọ́n ṣe oríṣiríṣi àṣà sí àti ìlú sí àwọn ìgbà náà lọ. Ṣé mo pé bàbá Mahmood Ayélára yẹn ti ń kí ìrun Jímọ̀ bọ̀ wá kó tó di 1917 yẹn?
Bẹ́ẹ̀ni, nígbà tó ti rẹ bàbá ti ilé.
Wọ́n ṣe mọ̀ pé wọ́n súpọ̀ ẹnìkan, wọ́n rọ́pò ẹnìkan, wọ́n fẹ́ nìkan ṣe ni. So ìgbà tó di 1917 yẹn, bàbá Mahmood yẹn kírun alákọ̀ọ́kọ́, bàbá Mahmood kírun ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tó di ìrun ẹlẹ́ẹ̀kẹta, wọ́n fi àìsàn kan bàbá yẹn, bàbá yẹn ò lè jáde lé mọ́.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run Allah.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. So at the end of the day, ìgbà tí bàbá yẹn ò lè jáde lé mọ́, bàbá tó jẹ́ bàbá tètè yìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ó jẹ́ ọmọ fún ẹ̀gbọ́n bàbá Mahmood yẹn. Wọ́n yan bàbá yẹn bí kọ́ lọ́mọ kí òun jí wọn.
Allahu akbar. Gẹ́gẹ́ bí kọ́sítọ́ọ̀mù ẹni tó bá ń kírun Inú ilé yẹn náà ti máa yọ ẹni tó máa represent ẹ̀ tí ò bá wà capable mọ́.
Wọ́n ti wá fọ̀fẹ́ bàbá Mahmood yẹn. Exactly, bó ṣe máa ń rí nìyẹn lógúnṣọ̀. So nígbà tí ogun yẹn tó pọ̀, ogun yẹn pọ̀, bàbá wa wọ́n step aside. Bàbá Mahmood wa ránṣẹ́ sí ọ̀rẹ́ wọn. Ọ̀rẹ́ wọn yẹn ló wá bá wọn kí ìrùn yẹn lọ títí tọ́lọ̀ fi gba ẹ̀mí bàbá yẹn.
Allahu akbar.
Kó tó di pé ìlú wa ṣe padà again láti máa yá lọ sí ilé adé tí kìíní yẹn kàn initially. So bàbá Mahmood yẹn, 1919 ìní bàbá yẹn dá láìsí. Wọ́n fẹ́ rin bàbá yẹn wọlé ní 1917.
17.
Ṣùgbọ́n gbà tó di 1919, bàbá yẹn já láìsí. Láti 1919 yẹn, ìdílé Ayélára ò tí produce ìmọ̀ọ́mù ní ìmọ̀ àyàfi ìgbà tó wà tá a wà lórí èyí. Lẹ́yìn tó equivalent sí 106 years lọ́dún yìí tí ìdílé Ayélára ti produce ìmọ̀ọ́mù last.
Allahu akbar.
Bí ọ̀rọ̀ bá a ti ń jẹ ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́ bó ṣe lọ nìyẹn.
Bó ṣe rí nù. Allahu akbar.
Ilé kan wọn pè ní ilé Aláwìyé fáwọn ní ilé kẹfà. Àwọn náà tún kọ́ mi ní o. Àwọn náà tún kọ́ mi ní ló fi di mẹ́fà. Wọ́n kọ́ mi ní 1976 ní tiwọn. Látàrí pé ìwọ́n yẹn rotate lọ, ọ̀padà tó dé ilé kan tá à ń pè ní ilé mùsùlùmí àti mọ̀dá akọ́lá láwọ̀kọ́. Wọ́n wá ní kó mú ìmọ̀ọ́mù wá láti ilé yẹn. Ṣùgbọ́n ẹni tí wọ́n lọ mú wá, òun là ń pè ní Sheikh Alimi ìsìn táwọn èèyàn tó gbajúgbajà, táwọn èèyàn mọ̀ pé ó gbajúgbajà, òun ní Sheikh Alimi láti inú ilé yẹn. But bàbá yẹn, ó tó di wípé ìmọ̀ọ́mù yìí kàn wọ́n, ó ti ń ṣe sámọ̀n tó jẹ́ pé sámọ̀n ti ń ṣe, àwọn sámọ̀n yẹn ní agbára tí wọ́n ti ń rí pé eléyìí ò gbọ́dọ̀ jẹ́ olórí ẹ̀sìn nínú ìlú o.
Dọ́tọ̀ Ọlọ́run.
Tó bá lọ jẹ́ olórí ẹ̀sìn, ìlú òtù, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀.
Allah.
Nígbà tí ìdílé yẹn pìrìsẹ́ǹtì bàbá yẹn fún Ṣọ̀ún Ajagungbadé kẹta, ìyẹn Ṣọ̀ún àná, ìyẹn Ṣọ̀ún tàná, bàbá yẹn reject èyí tó wọ́n fẹ́. Bàbá yẹn wá ń sọ nígbà yẹn, yẹn Ṣọ̀ún àná yẹn, pé ọmọ tẹ́ mú àyè, ọmọ yìí kéré sí position yẹn.
Allah.
Because ẹni tí ó bá jẹ́ ìmọ̀ọ́mọ́ àgbà nínú ìlú, wọ́n gbọ́dọ̀ jẹ́ nìkan tó lóye, tí experience wà fún, tí ó lè handle many things. Ṣùgbọ́n ìgbà tí bàbá yẹn reject ẹ̀ láàfin, Bàbá tí wọ́n mú wá láti ilé ìmọ̀ọ́mù yẹn tá à ń sọ yẹn, bàbá yẹn láti máa sọ fún ọba wípé èyí tí ọba sọ yẹn kò gba ẹnu ọba, wípé bíṣọ̀ òun náà bóun náà ṣe kéré láyé bàbá rẹ̀ nu tó sì jẹ ọba. Ṣé ọ̀rọ̀ yẹn ó wúwo.
Lágbára.
Ṣọ̀ún wá ní láti sọ fún wọn nígbà náà wípé ẹ lọ mú ẹlòmíì wá láti lè yín. Ilé náà wá dúró wípé àwọn ò ní ẹlòmíì táwọn fi kalẹ̀.
Tó ti wà capable for now.
Ibi tí wọ́n ti bíṣọ̀ ń nìyẹn pé ẹ wá ní jẹ ìmọ̀ọ́mù yẹn mọ́. Wọ́n wá pín ilé Aláwìyé yẹn, bàbá tá à ń pè ní Hamsat Aláwìyé, wọ́n wá sọ di ìmọ̀ọ́mù 1976. Ìdí nìyẹn tí ilé Aláwìyé táwọn náà fi wọlé gẹ́gẹ́ bí ilé ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́.
Wọlé. Allah akbar.
Ó dìjà tó jẹ́ wípé ilé ìmọ̀ọ́mù Mọ̀ṣífà yẹn, wọ́n pín ìlú sí méjì nígbà náà lọ́hùn.
Ọ̀tọ̀.
Wọn ò lọ mọ́sálásí Jímọ̀ ní Central Mosque wọn, àwọn náà dá dúró tiwọn. Tíṣọ̀ ọ̀hún gbà yẹn tó bá ń kọjá ní Mọ̀ṣífà yẹn, wọ́n á máa lẹ ṣọ̀hún yẹn lóko nígbà náà lọ́hùn. Títí tó fi wá di pé bàbá ìmọ̀ọ́mù Aláwìyé yẹn tó kú ní àwọn ilé yòókù àtàwọn ọ̀tọ̀kùlú ìlú ni wọ́n fi wá lọ bẹ Ṣọ̀ún wípé kó dákun torí tọlọ́run, kó bá wọn dá ìmọ̀ọ́mù yẹn padà sí ilé Mọ̀ṣífà yẹn. Ni wọ́n fi wá pòdúsì ìmọ̀ọ́mù míì.
Allah akbar.
So ìmọ̀ọ́mù yẹn ni ìmọ̀ọ́mù tó gbéṣẹ̀ ní àná, bàbá alámọ̀rẹ̀ kí ní àṣàfà. Ṣé àwọn tó lórí rotation tó ń bọ̀ wá ń ṣe yìí, ọ̀pọ̀ tí ilé ìmọ̀ọ́mù Mọ̀ṣífà bá ti jẹ tán, ilé Ayílára ló máa tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí ètò yẹn.
Bẹ́ẹ̀ ni, láti ilé ẹ̀gbọ́n ilé ìmọ̀ọ́mù Mọ̀ṣífà, àwọn ti jẹ mẹ́ta, wọ́n ti jẹ ìmọ̀ọ́mù lẹ́ẹ̀mẹ́ta l'Ógbómọ̀ṣọ́. Èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣíìtì sílé Ayílára tí bàbá yẹn bá kú tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ di ẹlẹ́ẹ̀kejì Ayílára. So bọ́rọ̀ ìmọ̀ṣíp bó ṣe jẹ́ l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Hello.
Now,
Hello.
Wọ́n sáré respond sí ẹnìkan lẹ̀.
Bọ́rọ̀ bí wọ́n ṣe yan ìmọ̀ Bó ṣe jẹ́ nìyẹn l'Ógbómọ̀ṣọ́.
Jẹ́ nìyẹn. Náà. Àṣà.
Ọkọ tí bá ṣe yan ìmọ̀, á yìn sọ ìmọ̀, á sì gbogbo ẹ̀ ọwọ́ Ṣọ̀ún ló wà, torí pé Central Mosque ọjà gbọ́dọ̀ ń wò yẹn, mọ́sálásí ọba ni.
Náà.
Ìdí nìyẹn, mọ́sálásí ọba ni, kò kì í ṣe mọ́sálásí society. So téèyàn bá dẹ̀ ṣe ọmọ ìlú, wọn kì í fi èèyàn jẹ mọ́sálásí, wọn kì í fi èèyàn jẹ ìmọ̀ọ́mù àgbà fún gbogbo ìlú.
Masha Allah. Gbọ́dọ̀ jọmọ ìlú yẹn.
Ọ̀tún àìpẹ́tọ̀ èmi ni Anzarudeen ni, èmi ni Akbarudeen ni, èmi ni Nurudeen ni, àwọn anybody ló lè wá kọ́ wá jẹ ìmọ̀ọ́mù lọ́dọ̀ wọn.
Torí ẹgbẹ́ nìyẹn.
Ẹgbẹ́ ló nìyẹn.
Náà.
Kódà nígbà míì tẹ́ kì í bá sọmọ ẹgbẹ́ wọn, tẹ́ kì í bá ṣe ọmọ society wọn, ó máa difficult fún èèyàn kan lọ kó fẹ́ jẹ ìlú wọn lórí.
Jẹ́ ìmáàmù lé wọn lórí. Náà.
So, bó ṣe rí nìyẹn.
Masha Allah. Jazakum.
Lóògbómọ̀ṣọ́ tẹ̀lé ẹ̀wọ̀n yẹn, lÓgbómọ̀ṣọ́ tẹ̀lé ẹ̀wọ̀n yẹn, kò di dandan kí ọba tó wà lórí àlééfà yẹn ó jẹ́ mùsùlùmí kó tó yẹn ìmáàmù.
Masha Allah. Definitely, of course.
Torí pé nínú àwọn ìmáàmù tá a sọ yìí, ìmáàmù 12 ni ó ti jẹ nílùú Ògbómọ̀ṣọ́. Yúnúsà tó wà ń bẹ̀ ilẹ̀ lẹ́ẹ̀kẹtàlá.
Nínú àwọn ìmáàmù 12 tá à ń sọ̀rọ̀ yìí kí Yínúsọ̀ tó dé, a ti rí àwọn aláwo tó yẹ pé aláwo ni kábíyèsí wa tí wọ́n sì fi di ìmáàmù mẹ́rin jẹ lÓgbómọ̀ṣọ́ yìí.
Mi ò gbọ́ àárín yẹn dáadáa, ẹ má bínú.
Kí ìmáàmù 12 ló ti yẹ lÓgbómọ̀ṣọ́.
Now.
Àwọn páàsì ìmọ̀ wa 12 ni wọ́n, 12 in number tí wọ́n.
12 now.
Yes, Yínúsà tó wà níbẹ̀ yìí, òun ní 13th imam. Nínú àwọn 12 imam tó ti jẹ yẹn, àwọn Christian ti yan ìmáàmù yìí. Àwọn traditionalist, wọ́n ti yan ìmáàmù yìí.
Àbí?
Tí kìí ṣe ọ̀kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta.
Náà.
Bí ìyẹn ṣe lọ nìyẹn pẹ̀lú agbára tí Ṣọ̀ún tó ní.
Láti yan ìmáàmù.
Ìyẹn ó sì yàtọ̀ sí àwọn ìlú yòókù. Ní Ọ̀yọ́ Aláàfin, Aláàfin ní wọ́n fi ìmáàmù jẹ.
Of course.
Ìdí nìyẹn fẹ́ pé ẹ rí i pé látìgbà tí chief imam Ọ̀yọ́ ti kú for the past 4 or 5 years nísìnyí, wọn ò lè yan ìmáàmù kankan ọ̀ǹtìgbà tí Aláàfin eléyìí lórí yìí.
tó wà Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí rẹ̀ pé ìwọ̀n ẹ ọba tó wà ń bẹ̀rẹ̀ sí, ṣé ẹ lè sọ pé mùsùlùmí ni bí?
Kò tẹ̀ clear.
Kò ń ṣe, kìí ṣe mùsùlùmí.
Àbí? Náà.
Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò kìí ṣe mùsùlùmí.
Náà.
Abdulhakeem ló fi sórúkọ rẹ̀ pé òun ń jẹ́, ṣùgbọ́n kìí kírun, ṣọ́ọ̀ṣì ní lọ.
Tó tó Ọlọ́run.
Kó tó di wípé ó di ọba Aláàfin tó di yẹn.
Náà.
Ìgbà tó dẹ̀ di ọba tó di yìí, ṣe é mọ̀ pé kò ṣe Kìrìsìtẹ́nì náà mọ̀?
Àrí.
Ṣàngó ni, Ṣàngó ni, Ṣàngó ni.
Allahu Akbar.
That is why anywhere tí wọ́n lọ, tẹ́ bá lọ ń wo fídíò rẹ̀ dáadáa, ẹ rí àwọn oníṣàngó tí wọ́n wà níwájú ẹ̀, tí wọ́n dẹ̀ máa ń gbé iṣẹ́ Ṣàngó tí wọ́n gbé síwájú ẹ̀.
Wọ́n gbé dání, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, mo ti rí fídíò kan rí bẹ́ẹ̀ lóòótọ́.
Bó ṣe rí nìyẹn.
Náà.
Nígbà tó wá jẹ́ pé ó ṣe Ṣàngó ni wọ́n ń gbé tẹ̀lé lẹ́yìn, kí ló táwọn èèyàn agitate, kí wọ́n protest against ẹ̀ pé kò lè yan ìmọ̀ọ́mù fáwọn?
Allahu Akbar. Àbí?
Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí àwọn ìlú yòókù.
Àwọn ìlú yòókù náà.
Náà.
Alhamdulillahi rabbil alamin. Ìyẹn tí Tí ní ìmáàmù nìyẹn.
Bọ́ọ̀lù ìmọ̀ọ́mù ṣe rí nìyẹn.
Náà ó tún wá di pé wá bọ́ sí àyàn ìmáàmù kan ilé ayé lára báyìí.
Bó ṣe rí nìyẹn.
Báwo ló ṣe wá di pé wá bọ́ sí ọwọ́ àfa àtọ́lẹ́yà, tó sì jẹ́ pé Ṣọ̀ún ló wá padà enthrone wọn àbí tọ̀báàní wọn as imam, tó wá jẹ́ pé later làwa ń gbọ́ pé àwọn ẹbí ilé ayé lára gangan wọ́n sọ pé à irọ́, ẹni yìí ń ṣe ọmọ inú ilé wa, ó wá gba ipò wa ní? Báwo ló ṣe rí gan-an?
Náà, alhamdulillahi rabbil alamin.
Náà.
Alákọ̀ọ́kọ́, mo mọ̀ pé bí ẹ ṣe wà yìí, yóò wù inú ilé bẹ́ẹ̀ ti jáde.
Lágbára Ọlọ́run.
Ẹ sì ní bàbá.
Lágbára Ọlọ́run, kọ́nà bá fọ̀rọ̀ fẹ́.
Ẹ ní àwọn àbúrò bàbá.
Lágbára Ọlọ́run.
Ẹ ní àwọn àbúrò bàbá. Ẹ láwọn ẹ̀gbọ́n bàbá. Tí ẹnìkan bá dìde lẹ́yìn wípé ẹ kì í ṣọmọ inú ilé yẹn, láì jẹ́ wípé ẹ ti ń sọ̀rọ̀ sáwọn ẹ̀gbọ́n bàbá yín, àwọn àbúrò bàbá yín, tí wọ́n àwọn bàbá yín ṣe wò ní dìde.
Àwọn ọmọ bàbá dìde fún mi táwọn à ibo ni ẹ ti ń sọ rẹ̀ ẹ mọ́ kẹ́ ẹ mọ́ kẹ́.
Alhamdulillah.
Ah, masha Allah.
Alhamdulillah, ó ṣe ṣẹlẹ̀ nìyí. Ní ọdún 2021.
Ìdájọ́ fẹ́ bẹ̀rẹ̀ yín sìn, ọ̀rọ̀ ìmáàmù tọ́lé alẹ́ ní iṣẹ́ fẹ́ tẹnu bọ̀ dáadáa. Ẹ já ṣe sùúrù ká gbọ́ o.
Tí wọ́n fẹ́ yin ìmáàmù. Bàbá kan wà nínú ilé wa táwọn pè ní Ahmad Tijani Ayílára. Bàbá yẹn ló bí Ìmáàmù Habib sẹ́yìn lórí fọ́nrán yín yẹn.
Olórúkọ bàbá náà.
Ìmáàmù Habib yẹn, òun fún ọmọ bíbí inú bàbá tó yẹ kó jẹ ìmáàmù gangan nínú ilé wa. Bàbá yẹn ìwọ̀fẹ́ Hadi nílẹ̀ Haúsá ní Katsina. Tí a bá sọ kádì, mo mọ̀ pé mo rò pé mo tún mọ kádì.
Kọ́dí ìyá, bẹ́ẹ̀ ni.
Kọ́dí.
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ní kí n fẹ́ pè Sharia court.
Of course, àwọn adájọ́ nù.
Alhamdulilah, bàbá yẹn ló jẹ́ kọ́ọ́dí wọn níbẹ̀.
Allahu akbar.
Ní Katsina, Ìsọ̀nùgbọ̀nsọ̀. Nígbà tí bàbá yẹn kúrò ní kọ́ọ́dí ibẹ̀ tán, wọ́n padà fi bàbá yẹn ṣe chief imam Nurudeen Society.
Allahu akbar.
Nílùú kan tá à ń pè ní Katsina, ní Funtua. Funtua yẹn, ó wà lọ́ndà Katsina State. Nígbà tó tún yá, wọ́n tún mú bàbá yẹn kúrò ní Nurudeen Funtua, wọ́n mú fẹ̀ lọ sí Kaduna. Tí gbogbo ilé ti fi àyà balẹ̀ pé anytime tí tó yẹn bá kan Ayílára, bàbá yẹn ní automatically, kò sẹ́yìn kan tó lè bá dùn.
Ilé wa.
Wọ́n nínú àánú Ọlọ́run, tó bá ṣe wọ́n náà wá ló ṣe máa ń ṣe é. Bàbá yẹn l'accident, ó dẹ̀ kú.
Allahu akbar.
Now, ó wá di táǹtọ̀ kan lé Ayílára. Bàbá Ṣọ̀ún àná, ó wá ránṣẹ́ sí ìdílé Ayílára tó tọ̀, ìmọ̀ọ́mù ti kàn wá o. Ká produce ìmọ̀ọ́mù. Bàbá yẹn wá ń béèrè yẹn, Ṣọ̀ún àná yẹn, pé Ámúdà tó wà ní Kaduna ń kọ́?
Gẹ́gẹ́ bí ẹni tó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀.
Torí pé bàbá yẹn sún àfi ó ti mọ̀ wọ́n, wọ́n jọ ń tó ọ̀rọ̀ ìmọ̀ọ́mù yẹn, wọ́n jọ ń tó bọ̀ láti lẹ̀ ni.
Allahu akbar.
Kódà nígbà tí bàbá ìmọ̀ọ́mù àná tó wá láti Mọ́sífà tó wá jẹ ìmọ̀ọ́mù nǹkan láti Kaduna ni bàbá yẹn náà ti wálé. Bàbá wa Ahmad Tijani yẹn, wọ́n tẹ̀lé bàbá yẹn wálé. Bàbá yẹn gangan ló ṣe wá sí níjọ́ náà
Allahu akbar.
Láàfin. Ṣùgbọ́n kí n máa sọ̀rọ̀ jù, Ọlọ́run káwá tó kí bàbá yẹn kú.
Allah náà.
Nínú ilé wa tẹ̀lé ọ̀hún yẹn, nínú ilé Ayílára, ilé ìmọ̀ ni, ilé àfáà ni.
Masha Allah.
Àní bákan náà bá ti jẹ́ ilé àfáà yẹn, a tún wá ń jẹ ọba nínú ilé yẹn, nínú ilé yẹn.
Ilé náà náà.
Nǹkan méjì tó wọ́n ṣe fún wa nìyẹn. À ń jẹ ọba nílùú kan tá à ń pè ní Ìkòyí Ilé. Ìkòyí yẹn ló wà là ń pè ní orí local government lọ́yọ̀ọ́ State bí. Torí pé bàbá tó dá, bàbá tó ṣẹ̀ wálẹ̀ ilé Ayílára yẹn, ọmọ ọba ni ní Ìkòyí Ilé yẹn. Ṣọ̀ún inú mú fún ilé wa ló mú bàbá yẹn, bàbá tó ṣẹ̀ wálẹ̀ yẹn, wá sí ilé Ayílára tá à ń pè ní ilé Ayílára lẹ́nìí. Bàbá yẹn dẹ̀ bí ọmọ méje. Ọmọ méje ló bí, ọkùnrin mẹ́fà, obìnrin kan. Àjùbá yẹn lọ. Nínú ilé wa yẹn, a wá ní àwọn tó jẹ́ pé àwọn bàbá wọn wá kéwú. Bí wọ́n ṣe wá kéwú yẹn, instead tó yẹ kí wọ́n máa lọ sílé wọn, wọn ò lọ lé wọn mọ́, ó sì kọ́ mọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó bá jẹ́ àáfàá àgbà.
Naam, ṣẹlẹ̀ ìdágbọ́ yìí, 39 minutes lélẹ́yìí tí mo play yìí, but níjọ́ yẹn tájọ́ ń sọ̀rọ̀, ìmọ̀ tó ṣẹlẹ̀, fóònù yẹn cut láàrin ibi tó ti cut nìyẹn ló dúró sí yẹn. Màá wá bẹ̀rẹ̀ yìí tá a fi continue padà ń sìn, and that happens to be 1 hour and few seconds. Ẹ̀rín gbọ́dọ̀ sì jìn 1 hour and few. Bàbá yìí ó gbé láti ilẹ̀ gangan ni a wá ṣàlàyé bí ìmáàmù Tọ́lé ṣe wọlé tán fi wá di ìmáàmù ní inú ẹbí Ayílára, tọ́dẹ̀ ń sọ pé wọn belong sí ilé Ayílára. Ọ̀rọ̀ yẹn kẹnu ní 1 hour yẹn. Ẹ bá lè ṣe sùúrù kẹ́ gbọ́ láti ilẹ̀, kẹ́ gbọ́ láti ìbẹ̀rẹ̀ délẹ̀, kẹ́ máa wá jọ̀jẹ̀ fúnra yín, ṣé ìmáàmù Tọ́lé á tọ́ sípò yẹn àbí ò tọ́ sípò yẹn? Inshallah, bismillah. Náà mo dáa pé kọ́ọ̀tù tẹ́lẹ̀ ni.
Wọ́n sọ náà tó lọ́wọ́ kẹfì.
Náà.
Bẹ́ẹ̀ ni.
Náà.
So méje ni wọ́n yà lára. Bó ṣe jẹ́ nìyẹn. Now, without knowing, nínú ilé, àṣé àwọn tí wọn kì í ṣe ọmọ bíbí inú ilé Ayílára, àṣé wọ́n ní hidden agenda need lọ́kàn
Allah.
wípé tí ìmọ̀ọ́mù bá ti kan lé Ayílára o, àwọn hijack structure yẹn ní àwọn ọmọ ìdílé yẹn lọ́wọ́.
Tó tó Ọlọ́run.
Wàláhì. So bí ọ̀rọ̀ ṣe ń bọ̀ nìyẹn. So ìgbà tó di ayé ìmọ̀ọ́mù àná tí wọ́n decide lọ́dọ̀ àwọn tá à ń pè ní ìmọ̀ọ́mù council wípé lẹ́yìn tí bàbá mi bá ti kúrò táwọn tó yálà ìfí o, the next house tí ìmọ̀ máa kàn ní ilé Ayílára. So báwọn èèyàn ṣe gbọ́ ẹ wọ́n pé nínú ìdílé àwọn tí wà, ẹni tó bá jẹ́ ọmọ bíbí inú ilé Ayílára yóò sì wọ́n pé a kò yẹ kí gbogbo orú nǹkan yìí wọ́n wàhálà kankan lọ́wọ́. Àṣà àwọn tí wọn kì í ṣe ọmọ bíbí inú ilé yẹn, wọ́n ti ní plan B tí wọ́n ń ṣe without the consent of ilé.
Tó tó Ọlọ́run.
Wọ́n ti máa ń rí ìyẹn Yúnísà yìí tán lé yìí, wọ́n ti máa ń rí lábẹ́òkúta tó wà. Wọ́n ti máa ń ṣèpàdé. Àṣírí padà tú ni o, àṣírí padà tú ni. Nínú ilé bákan náà, nínú ilé bákan náà, àwọn tí bàbá wọn kọ́kọ́ jẹ ìmọ̀ọ́mù lálákọ̀ọ́kọ́, ìyẹn bàbá Mahmood yẹn, àwọn náà ti ń rí àwọn pé backward àwọn nìyẹn. Àwọn làwọn gbọ́dọ̀ mọ pòdúsì ìmọ̀ọ́mù lọ títí láéláé nínú ilé Ayélára yẹn.
Allah.
Ìta àwọn náà tó di yẹn mú sẹ́wọ̀n kó ti di méjì báyẹn. Nínú ọmọ méje tí bàbá Usman Ayélára tó ṣẹ̀wá kalẹ̀ yẹn bí ni o. Àwọn á sọ pé bàbá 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 àwọn tí ń jẹ́ Mahmood ló ṣe ìmọ̀ọ́mù wọlé Ayélára, ló gbé oyè chief ìmọ̀ọ́mù wọlé Ayélára. Automatically àwọn làwọn nìkan sọ àwọn gbọ́dọ̀ máa jẹ ìmọ̀ọ́mù.
Tó tó Ọlọ́run.
Àwọn mẹ́fà yòókù tó kù, àdúgbò sọ pé àbíkọ́sí àwọn kóbìnrin kan wà láàrin wọn. Àwọn márùn yòókù tó ṣẹ́kù, àwọn sọ wípé kò sí ìtangbọ̀n kankan nínú márùn yòókù náà táwọn náà ò lẹ́tọ̀ọ́
Bẹ́ẹ̀ni, of course.
láti jẹ ìmọ̀. Bí ibi tí issue yẹn ti ń generate bọ̀ nìyẹn.